Èyí ni ìtẹ̀síwájú ẹ̀kọ́ ìdàgbàsókè ìjọ. Ẹ̀kọ́ ìkarùn-ún òní tòní. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ ìkarùn-ún yìí, òun náà ni mo pè ní àwọn nǹkan tí wọ́n ń ṣe okùnfà bí ìjọ kì í ti gbèrú tàbí dàgbà. Àwọn nǹkan tí wọ́n ń ṣe okùnfà bí ìjọ kì í ti gbèrú tàbí dàgbà. Ìsọ̀rí kìíní òun ni a ó gbé yẹ̀wò lónìí nínú èyí tí mo pè ní nígbà tí a bá kọ́kọ́ fi owó síwájú ní ìbẹ̀rẹ̀ ìdá ìjọ sílẹ̀. Nígbà tí a bá kọ́kọ́ fi owó síwájú ní ìbẹ̀rẹ̀ ìdá ìjọ sílẹ̀, ó ṣeé ṣe kírú ìjọ bẹ́ẹ̀ ó má tètè dàgbà. Ẹ̀yẹ ṣáàjà wọnú ẹ̀kọ́ yìí lọ. Ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ àwọn àpòstélì, owó kọ́ ni wọ́n kọ́kọ́ fi síwájú. Tí ó bá jẹ́ wípé owó ni wọ́n kọ́kọ́ fi síwájú ni, bí irú àkókò tá a wà yìí, kó ṣeé ṣe kí àwọn tí wọ́n gba Jésù láti inú iṣẹ́ ìrànṣẹ́ wọn kí wọ́n kàn rí wọn gẹ́gẹ́ bí àwọn alọ́nilọ́wọ́gbà tí kò sì ní sí ìyàtọ̀ láàárín wọn àti àwọn àlùfáà àkókò ìgbà náà tí wọ́n sọ tẹ́ḿpìlì Olúwa di ibi ìwá nǹkan jẹ wọn. Tó bá jẹ́ wípé owó ni àwọn àpòsítélì Jésù fi síwájú, yóò nira díẹ̀ fún wọn o kí wọ́n tó lè rí ọ̀pọ̀ ọkàn kó jọ sọ́dọ̀ Kristi. Ìjọ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ojúlówó ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n mú ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run dání. Kì í ṣe owó lọ́kọ́kọ́ síwájú. Àwọn àpòstélì ọ̀kọ́kọ́ ti owó síwájú. Kódà àwọn bí a tún ti kẹ́fín nípa owó nínú ìjọ àkọ́kọ́, àgbà owó wọ́n fi tinútinú mú owó wá fún ìpínfúnni àwọn opó àti àwọn aláìní nínú ìjọ àkọ́kọ́ ni. Owó kọ́ ní ṣáájú. Lóòótọ́ a nílò owó fún iṣẹ́ yìí. Iṣẹ́ ìránṣẹ́ tí owó bá gbẹ̀yìn yóò rà nílẹ̀. A nílò owó ní tòótọ́, ṣùgbọ́n kì í ṣe owó ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú. Ìránṣẹ́ Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ dájọ́ lẹ̀ tó bá kọ́kọ́ gbé ọ̀rọ̀ owó síwájú, tó jẹ́ wípé owó làwọn èèyàn kọ́kọ́ ń rí, òun nìkan àtìyàwó àti ọmọ rẹ̀ ní ọ̀fẹ́ dá máa ṣe ìjọ. Ẹ wá gbọ́ o, fífi owó síwájú àti dídi àwọn ẹrù bùkátà ìjọrú àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa ni èyí lè ṣe okùnfà bí ọ̀pọ̀ nínú àwọn irú ọmọ ìjọ yìí ṣe lè fi inú ìjọ wa sílẹ̀. Kò yà yín lẹ́nu ẹni tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lónìí tí àwọn akọrin kíkàbọ̀, "You are welcome in the name of the Lord, you are welcome in the name of the Lord." Ẹ̀ta kí wọn pé ẹ káàbọ̀ lórúkọ Olúwa, a kí káàbọ̀ sáàrin wa. Ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run tó dé orí pẹpẹ wàásù tí ó ti wàásù, ní bá sọ wípé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ lónìí, ẹ̀dáwó lọ lọ́wọ́lọ́wọ́ o nínú ìjọ yìí o. A fẹ́ ra lẹ̀ o, a fẹ́ ra búlọ́ọ̀kù tá a fi kọjọ o. Nítorí náà ẹ fọkọ yín sílẹ̀, kẹ́yìn náà máa san owó yín díẹ̀díẹ̀ bá a ti bù á. Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fúngbà àkọ́kọ́, ẹ wá ti owó sí wọn, bóyá torí pé a ti rí aṣọ wọn, aṣọ tẹ́ ìwọ wà sọ́ọ̀sì, eléyìí ó lówó lọ, a sì lè rí, a sì lè ti worú fóònù tí ń bẹ lọ́wọ́ gbá àwọn ńlá ni ẹja sẹ́rànṣẹ́ ìgbé. Rárá, bá a bá fẹ́ kíjọwọ́ dàgbàsókè, àìṣe bẹ́ẹ̀. Irú àwọn àṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa yìí, ẹ sì jẹ́ àkọ́kọ́ yí àwọn sílẹ̀ náà. Àwọn ọmọ ìjọ wa, àwọn tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa, tí wọ́n ti fara mọ́lé, àwọn èyí sì lè máa tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn àránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé àṣẹ̀ṣẹ̀ dájọ́ ọ̀lẹ̀, Àwa la kọ́kọ́ gbé e níbi tí ó ti wúwo. Àwa la kọ́kọ́ gbé níbi tó ti wúwo. Ìgbà tí a bá gbé tán ni àwọn ọmọ ìjọ tí wọ́n darapọ̀ náà ni wọ́n ràn wá lọ́wọ́. Ẹ gbọ́ o, ìjọ àkókò yìí ti pọ̀ ní ìlọ́po 10 ju bí ìjọ ti wà nígbà kan. Sẹ́rí àwọn ọ̀nà kan wà tí àwọn ìjọ ìgbà kan, àwọn ìjọ bàbá wa tí wọ́n ń gbà gba owó ilẹ̀ ìjọ tí wọ́n fẹ́ rà àti àwọn owó tí wọ́n ń gbà láti fi kọ́ odi ìjọ nígbà kan. Ṣùgbọ́n ní ìsìn, ìyàtọ̀ ti bá ìwé àárọ̀. Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ ti bá ìwé àárọ̀. Ẹ má fojú bó ti rí nígbà náà táwọn èèyàn ń fi tinútinú tọkàntọkàn wọn kí ara wọn bọ́ sí Olúwa, tí wọ́n sì ń fi ohun ìní wọn sin Olúwa. Ẹ má fi ìgbà náà wé àkókò tá a wà yìí. Ìjọ ti pọ̀. Nígbà náà ìjọ pọ̀, ní ìsìn ìjọ ti pọ̀. Ẹ gbọ́ o, bá a bá fi agídí mú àwọn ọmọ ìjọ wa láti dá owó tipátipá, wọ́n gba ẹ̀jọ mìíràn lọ o. Kí ọ̀rọ̀ wọn mọ̀ wá di ẹ̀gà kọ́ ilé, ẹ̀gà tó fi ẹnu rẹ̀ tú ilé tọ́kọ́, ó tó fi túká. Fún àpẹẹrẹ, ní àwọn àkókò ìgbà àjọ̀dún ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tàbí ìkórè ìjọ, ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ ni wọ́n máa ń sá fún ẹ̀dáwó àjọ̀dún tàbí ìkórè, tí ẹ kò sì ní rí wọn mọ́ nílé ìjọsìn ní àkókò náà. Ọ̀pọ̀ àwọn tí wọn kò wá nítorí ẹ̀dáwó yìí ló jẹ́ wípé wọn ò kúkú jókòó sílé lọ́jọ́ ìsinmi, wọn ò jókòó, wọ́n ti lọ inú ìjọ míì. Hallelujah! Lákòókò tá a fẹ́ ṣe àjọ̀dún, àkókò ìkórè tá a ti bu owó bá a ti mọ̀ ń bù, ẹ kàn rí wípé ìjọ fìrò ni, ìjọ fìrò, ìjọ fìrò. Àwọn díẹ̀ péréte ló kù tẹ́ mọ̀ rí inú ìjọ. Ó tó dìgbà tí àkókò ẹ̀dáwó bá kọjá kí àwọn péréte mi ò tó padà wá. Àwọn kan tí wọ́n lọ bẹ́ẹ̀, mi ò padà wá mọ́. Torí náà, bá a bá fẹ́ kí ìjọ wa ó pọ̀, ìwọ̀nba la gbọ́dọ̀ di ẹrù ru àwọn ọmọ ìjọ lọ. Ìkejì wípé nítorí bí ètò ọrọ̀ ajé ṣe rí káàkiri orílẹ̀-èdè, èyí lè fà á tí àwọn ènìyàn fi lè sá bí a bá di ẹrù tó wúwo rù wọ́n. Mò ń sọ nípa tó ṣeé ṣe kó jẹ́ àbáyọrí bá a bá fi owó ṣe àkọ́kọ́. Mo wá sọ fún wa ní àkọ́kọ́ ọbẹ̀ wípé ìjọ àkókò tá a wà yìí, wọ́n ti pọ̀ ju tìgbà kan lọ. Ọ̀nà tí àwọn ìjọ ọgbà kan ń gbà rówó, àwa gbọ́dọ̀ dínkù báyìí o, torí tá a bá di ẹrù tó wúwo ru ọmọ ìjọ, wọn ó kú òun ìjọ wa. Èyí lọ nítorí owó, tọ́ ń lọ nítorí owó, tibí lọ nítorí owó, àwọn mélòó ló wá fẹ́ kù nínú iṣẹ́ ìrànṣẹ́ wa? So ó ní mo fi sọ fún wa pé ẹlẹ́ẹ̀kejì, torí bí ètò ọrọ̀ ajé ṣe rí, àti jẹ àti mu nínú ilé àwọn tó jẹ́ ọmọ ìjọ wa gan ó dogun. Tá a bá wá tó di ẹrù tó wúwo rù wọ́n, wípé àwọn ni wọ́n gbọ́dọ̀ máa gbọ́ gbogbo bùkátà, nígbà tí àwọn gan ètí ìmọ̀ tí wọ́n jẹ, ọmọ ìjọ tí ètí ìmọ̀ tí wọ́n jẹ, ọ̀nà wo ló fẹ́ gbà fi rówó? A tún wá dúró nínú ìjọ, a wà máa ka orúkọ. Ọlásùnkànmí Ọláòṣèbí kan nínú 20,000 tá a ní kí wọ́n dá, ọdẹgbẹ̀rún kan. Òjó Johnson, ọdẹgbò 2.5. Ìlọrí Mary, ọ̀dà àpò owó kan. Báńtálẹ́ Deborah, ọ̀dà àpò owó kan àbọ̀. Nínú 20,000, kí ló dé? Ẹni bí wọ́n ó ṣe sáńsọ́ọ̀sì, bí wọ́n ó ṣe sáńsọ́ọ̀sì. So ohun tó lè pe wa ni pé ọkàn wọn ni Kristi kọ́kọ́ nílò. Ẹ má jàjẹ́ wọn fi inú ìjọ wa lẹ̀. Ọ̀nà wo la lè gbà rí owó gba owó lọ́wọ́ ọmọ ìjọ? Bá a bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó lẹ́kọ̀ọ́, a lè ní ṣòro lórí ọ̀nà tí owó fi lè wọlé. Bá a bá ti ní ọmọ ìjọ bíi 5, 6, 7, 8, 9, 10. Àwọn ọ̀nà tá a lè gbà gba owó lọ́wọ́ wọn tó jẹ́ pé àwọn gan ó fi tinútinú fi sílẹ̀. Paul Apostoli wípé Olúwa ń fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Kó tó sọ èyí, A ti kọ́ ìjọ àkọ́kọ́ ní ẹ̀kọ́ nípa ọ̀nà tá à ń gbà fi fún Olúwa, nípa ọ̀nà tá à ń gbà fi ṣiṣẹ́ fún Olúwa. Bẹ́ẹ̀ bá tí ì kọ́ àwọn ọmọ ìjọ yé ní ọ̀nà tí wọ́n ń gbà láti lè ṣiṣẹ́ fún Olúwa, tó kàn jẹ́ wípé ẹ kàn ń gbé ọ̀rọ̀ owó wá fún wọn, yóò dàbí èyí wípé ẹ̀ ń la àjàgà bọ́ ọrùn wọn ni. Àwọn àṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ tàbí àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, tá a bá fẹ́ kí wọ́n mọ̀ wá, kí wọ́n sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, ọ̀rọ̀ nípa ẹ̀dáwó ẹ yọ kúrò lọ́rùn tiwọn. Àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run tí òye nípa bá a ti ń ṣe ń ṣọ́ọ̀ṣì wa, nípa bá a ti ń dáwó ní ṣọ́ọ̀ṣì wa, tó ti yé dáadáa, nígbà tí àwọn èyí ti lẹ́kọ̀ọ́, àwọn ni yóò fi tinútinú wọn mú wá fún Olúwa. Ẹ gbọ́ èyí, àṣìṣe ọ̀pọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ dídá ìjọ lẹ̀. Ẹ wá wo àṣìṣe wa. Àkọ́kọ́, a ti máa ń rò wípé àwọn ọmọ ìjọ wa ni yóò bá wa gbé gbogbo àwọn ìnáwó ríra ilẹ̀ àti kíkọ́ odi ìjọ. Rárá o. Ní ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dídá ìjọ lẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ni ó kọ́kọ́ gbé e. Ìránṣẹ́ Ọlọ́run ni ó kọ́kọ́ gbé e. Ìgbà tí a bá pín owó, tí a bu owó, à ń retí lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run náà láti kọ́kọ́ jẹ́ àpẹẹrẹ. Èmi ò sọ nípa àwọn ìjọ tó ti làmìlaka, àwọn èèyàn tí wọ́n ti dàgbà, wọ́n ti gbòòrò, ṣùgbọ́n àwọn ìjọ tá a ṣẹ̀ṣẹ̀ ń dálẹ̀, abu 20,000 fọ́mọ ìjọ, àwa ìránṣẹ́ Ọlọ́run gan gbọ́dọ̀ kọ́kọ́ lè san 40,000 kí wọ́n ti kọ́kọ́ rí wa pé àwa gan-an ẹ̀ àti káràmọ́sì kí i. Èyí tí ó jẹ́ iṣẹ́ tá a fẹ́ tì wọ́n sí, kì í ṣe wípé á di ẹrù rù wọ́n, àwọ̀ wà lọ jókòó, àwà dúró bí òǹkà owó. Rárá, ó kọ tiwa, ó kọ ìyàwó wa, ó kọ àwọn ọmọ wa tí wọ́n bá ti tójú bọ́ ni yóò kọ́kọ́ wà lókè, kó tó di wípé ó kọ ọmọ ìjọ tó kù yóò tẹ̀lé. Èyí ni wọ́n rí tí ọkàn tiwọn náà fi sí láti ṣiṣẹ́ f'Olúwa. Ẹ máa gbọ́, a máa ń rò wípé irinṣẹ́ ìkejì nìyẹn, a máa ń rò wípé irinṣẹ́ tí a lè lò bó ti wù wá ní àwọn ọmọ ìjọ tí ń bẹ lákàtà wa. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó bá rò bẹ́ẹ̀, ó fẹ́ tújọ ni. Ká máa rò wípé irinṣẹ́ ni wọ́n, irinṣẹ́ kọ́ ni wọ́n o. Hallelujah. Oore ọ̀fẹ́ àtàánú lórí gbà bọ́ bá dájọ́ ọ̀lẹ̀, tó o bá rí mẹ́mbà, tó o bá rọmọ ìjọ. Oore ọ̀fẹ́ àtàánú lórí gbà. Mú ẹsẹ̀ katakata rẹ tó lè lò bó ti wù ọ́. Ìwọ gan fúnra rẹ ó ti kọ́kọ́ ṣiṣẹ́ tí àwọn gan ó rí ọ. Ẹ jẹ́ fún ní àpẹẹrẹ kó tó di páàmù ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Fún àpẹẹrẹ, tó bá di ọjọ́ Sunday tó ń bọ̀ yìí o, tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ mú sọ́fẹ̀, ẹ mọ́kọ́ wá o. A fẹ́ tó àyíká alẹ́ Olúwa ṣe o. Nígbà tó wá di ọjọ́ Sunday, gbogbo yẹn dúró, a fẹ́ ṣe àtúnṣe ilé Olúwa o. Lẹ́yìn oore ọ̀fẹ́, ìyàwó pásítọ̀ bá kí báàgì mọ́lẹ̀ ní bá ń lọlé. Lọ́mọ pásítọ̀ bá kí báàgì mọ́lẹ̀ ní bá ń lọlé. Pásítọ̀ náà wá sọ fún ìkan lára àwọn evangelist, bóyá ẹ má gbàgbé gbogbo àwọn ibi tẹ́ ẹ̀rọ, ẹ jẹ́ kí wọ́n ro gbogbo, ẹ jẹ́ kí wọ́n ro gbogbo rẹ̀. Ìyí tí ó wà lọ́kàn ọmọ ìjọ ni pé ṣé àwa la wà níṣẹ́? Ìyàwó dádì ní lọ lé o, dádì ní lọ lé o. Àwọn ọmọ wọn tó jí ọ̀dọ́, àwọn náà tó fẹ́ máa fi ọlá jiyọ̀, àwọn náà ní tó ń lọ lé o. Ìrẹ̀wẹ̀sì ọba wọn. Hallelujah. N ò sọ nípa àwọn ìjọ tó ti tójú bọ́. Àwọn ìjọ kan wà, wọ́n ti tójú bọ́ dáadáa, èrò pọ̀ lọ́tún, èrò pọ̀ lósì. Ṣùgbọ́n mò ń sọ nípa àwa àṣẹ̀ṣẹ̀fẹ̀ dájọ́ lẹ̀. Ohun tó lè mú kí ìjọ wa ó dúró ni wípé àwa gan gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ àpẹẹrẹ. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jẹ́ kí n mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. A ó tó tẹ̀síwájú tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. WhatsApp number mi, +2348124247703. Tí nínú Olúwa, olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ lè ṣe bẹ́ẹ̀ láti fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run" kẹ́ ẹ fi ṣọwọ́ sí orí WhatsApp number eléyìí tí mo ti pè.